ALF Yorùbá TV.
Àyànfẹ́ ikọ̀ ológun ilẹ̀ yìí, wọ́n ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti rí àrídájú wípé kò sí ti ń jẹ́ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà, kan sì lè ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò yìí. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ṣe mi kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọ̀rọ̀ ti yíwọ́ fáwọn agbésùmọ̀mí ti ikọ̀ Lákúráwá ní ìpínlẹ̀ Kebbi o, pẹ̀lú báwọn ológun lè ṣe ya bò wọ́n lójijì lójú òpópónà lásìkò tó fẹ́ lọ kógun jàlú, wọ́n sì ṣe bẹ́ẹ̀ lé wọn lálẹ́ dojúbolẹ̀. Kí n tó kúrò ní ìpínlẹ̀ Kebbi, òjò pégún òde ò dára rárá fáwọn ológun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò wa kọ̀ọ̀kan o lápá ibìkan ní ìpínlẹ̀ ọ̀hún, pẹ̀lú báwọn oníṣẹ́ láabi báńdíìtì bá ṣe ṣekú pa ọlọ́pàá 10 àti aráàlú 2 nínú ìkọlù alágbára èyí tí wọ́n ṣe. Àyànfẹ́ èrò àwọn alákatakítí ẹ̀sìn láti dá ogun ẹ̀sìn sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ti ń dìbàjẹ́ báyìí. Adúpẹ́ lọ́wọ́ adániwáyé o. Níṣẹ́ ni ọwọ́ ti tẹ àwọn ògbólógbòó Fúlàní báńdíìtì mẹ́ta nígbà tán ṣekú pa ọ̀kan nínú wọn lára àwọn ènìyàn tán jí àwọn ọmọlẹ́yìn Kristi tán jí wọn gbé ní ìpínlẹ̀ Enugu, àtàwọn tán lérí láti máa ṣekú pa àwọn ọmọlẹ́yìn Jésù lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n lọ sí ìpínlẹ̀ Kogi báyìí. Adúpẹ́ o, àwọn ológun wa ti dọ́là ẹ̀mí ènìyàn 16 táwọn agbébọn wọ̀nyí jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tán dojú ogun kọ wọ́n ní ìpínlẹ̀ Kogi. Ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun fi ojoojúmọ́ gbọ̀nà ọ̀tọ̀ yọ ni o. Ẹgbẹ́ òṣèlú APC pín ìrẹsì fáwọn aráàlú pẹ̀lú èpè ńláńlá wípé ẹni tó bá dalẹ̀ àwọn kò ní ṣe bẹ́ẹ̀ rágbá fúru ẹni bẹ́ẹ̀. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tó ti dátọ́ fún ròyìn lájọ balẹ̀, ìròyìn tó sọ òdó tí ò lẹ́jà àbákanú. Ṣé mo máa ń sọ pé purọ́ kìíní yìí ẹ̀tẹ́ ni mo mú wá, bó bá ṣe rí gan ní pàtó òun náà làwa sí máa ń kanjú abẹ́ǹkó lórí ìkànnì yìí. Kókó oníròyìn lẹ tí wá gbọ́ látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín pàtàkì òun àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, kájọ máa sísọ lójú eégún rẹ̀. Àyànfẹ́, mo ní ọ̀rọ̀ ti yíwọ́ fáwọn agbésùmọ̀mí ti ikọ̀ Lákúráwá ní ìpínlẹ̀ Kebbi pẹ̀lú báwọn ológun ṣe ṣe bẹ́ẹ̀ ya bò wọ́n lójijì lójú òpópónà lásìkò tó fẹ́ lọ kógun jàlú, wọ́n sì ṣe bẹ́ẹ̀ lé wọn ní àlẹ́ dojúbolẹ̀. Ikọ̀ ológun ilẹ̀ yìí ti Operation Fansan Yamma ó ní wọ́n ṣe àṣeyọrí eléyìí lásìkò tán ní ikọ̀ agbésùmọ̀mí Lákúráwá wọ́n kóra wọn jọ lé ní méjì mẹ́ta láti lọ ṣe ìkọlù sáwọn olùgbé abúlé tó pè ní Ugwan Hasan ní ìjọba ìbílẹ̀ Dandi tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, èyí ní àná òde yìí, ọjọ́ 10 oṣù kẹjọ ọdún tá a wà yìí, níbi tá a ti ṣe náà lè wípé ikọ̀ ológun lẹ́yìn náà ti sá pamọ́ sí ojú òpópónà ọ̀hún, tó sì ya bò wọ́n lójijì, wọ́n dáná ogun ya wọn. Nígbà tó sì rí i pé ọwọ́ ikọ̀ ológun lẹ́yìn tí ń dùn wọ́n lára dáadáa, náà bá bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò sá lọ tèfètèfè tí ikọ̀ ológun lẹ́yìn tó sì ba èròǹgbà àti àdìsọ́kàn wọn láti lọ da ìlú rú tó bàjẹ́ pátápátá porogodo fún wọn. Wọ́n ṣe bẹ́ẹ̀ gba ọ̀kadà kalẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ọ̀hún àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ táwọn oníṣẹ́ láabi náà tá ń lò láti fi bára wọn sọ̀rọ̀ lórí ìkọlù aláàbí èyí tí wọ́n fẹ́ ṣe. Àmọ́ kí n tó kúrò ní ìpínlẹ̀ Kebbi, ọjọ́ pégún òde ò dáa rárá o fáwọn ẹ̀ṣọ́ aláàbò wa kọ̀ọ̀kan lápá ibìkan ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú báwọn báńdíìtì ṣe ṣekú pa ọlọ́pàá 10 àti aráàlú 2 ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ọlọ́pàá 10 ti ẹ̀ka ti 44 Police Mobile Force tó wà tó jẹ́ ti olúlulẹ̀ yìí ní Àbújá, èyí tí wọ́n ṣe náà lè wípé wọ́n wà ní ẹnu iṣẹ́ àkànṣe kan níbi tí wọ́n ti fẹ́ lọ dojú ogun kọ àwọn báńdíìtì ní abúlé tó pè ní Makuku ní ìjọba ìbílẹ̀ Sakaba tí ń ṣe ìpínlẹ̀ Kebbi lọ́jọ́ 10 oṣù kẹjọ ọdún táwọn yìí ní nǹkan dédé aago 8 alẹ́ ó kù 20 ìṣẹ́jú kọlù nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ó ṣe bẹ́ẹ̀ ó wáyé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe náà lè wípé àwọn báńdíìtì náà ya bo àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá tó sì ṣekú pa 10 nínú wọn àti aráàlú 2 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìkọlù alágbára ìtàn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gẹ̀gùn kalẹ̀ fáwọn ọlọ́pàá àti àwọn aráàlú ọ̀hún ní òpópónà tí wọ́n fẹ́ gbà kọjá. Ta làwọn ọlọ́pàá náà? Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi wọ́n fi orúkọ wọn léde síta wípé ASP Bala Buba, ẹni ọdún 43, Inspector Saminu Sulaiman, ẹni 40 ọdún, Inspector Solomon Jatau, ẹni ọdún 39, Inspector Ayuba Hussaini, ẹni ọdún 38, Inspector Umaru Yahuza, ẹni ọdún 37, Inspector Awalu Sani, ẹni ọdún 38, tó fi mọ́ Sergeant Jimoh Momo, ẹni ọdún 35, àti Corporal Upange Otukurum, ẹni ọdún 34, tó fi mọ́ Inspector Adamu Abdullahi, ẹni ọdún 35, àti Inspector Abdullahi Magaji, ẹni ọdún 43, tó fi mọ́ aráàlú méjì tó pe orúkọ wọn ní Muhammadu Magwawar, ẹni 50 ọdún, àti Muhammadu Tiritiri, ẹni ọdún 55, èyí tí wọ́n ṣekú pa nínú ìkọlù alágbára ọ̀hún tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi náà wọ́n ti ṣe àbẹ̀wò síbẹ̀, wọ́n sì ti palẹ̀ òkú àwọn ènìyàn náà, wọ́n ti palẹ̀ wọn mọ́. K'Elédùmarè kó bá wa dẹ́kun ìròyìn ìbànújẹ́ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Irú ìròyìn tó tún wá fi ara pẹ́ ètò àwọn olùgbé ìpínlẹ̀ Niger tó ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wọn, tó sì ti ń ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ Niger àti ti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ó ní ti ìṣẹ̀lẹ̀ láabi ètí wọ́n ní ó wáyé ní agbègbè Wàwá ní òpópónà tó lọ sí Gófáǹtì ní ìpínlẹ̀ Niger, níbẹ̀ tá ìṣe náà lẹ̀ wípé orí afárá kan táwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò tán ju àdó olóró sí ní kòpẹ́kòpẹ́ yìí, níbi tá ti ṣekú pa àwọn ènìyàn, ibẹ̀ gangan ní ìkọlù alágbára míì ló tún ti wáyé ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún tá a wà yìí, níbi tá ti ní àwọn báńdíìtì ọ̀hún wọ́n ṣekú pa ènìyàn 11 ní ìfanáfanṣu, èyí tí wọ́n dì wọ́n lọ́wọ́ sẹ́yìn tá sì bẹ̀rẹ̀ sí ní dú wọn lọ́rùn gẹ́gẹ́ bí ewúrẹ́. Irú ìṣẹ̀lẹ̀ láabi yìí kì í ṣàkọ́kọ́ tí ó wáyé ní ìpínlẹ̀ Niger, pẹ̀lú báwọn báńdíìtì wọ̀nyí bá ṣe máa ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ènìyàn bí ìgbà tí wọ́n pa ewúrẹ́ àbí tí wọ́n pa adìrẹ ní ìpínlẹ̀ Niger, ló wá jẹ́ kí àwọn olùgbé agbègbè náà kárawọ́ ẹ̀bẹ̀ kan sì ké gbàjarè wípé kí ìkànnì ALF Yorùbá TV ká bá wọn gbé síta kó dé tì gbọ́ àwọn ènìyàn tó yẹ kó dé. Àwa rọ gbogbo wa wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká pín fọ́nrán yìí káàkiri kó lè dé etí ìgbọ́ ìjọba wọn àti ti orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀. A sì ní fọ́nrán òkú àwọn ènìyàn 11 lọ́wọ́ tí ó jẹ́ ẹ̀rí máa jẹ́ mìṣó lórí ìròyìn náà. Ẹ bá wa fẹ́ rí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé èèwọ̀ ńlá ni fún wa láti gbèrú rẹ̀ jáde lórí ìkànnì YouTube pẹ̀lú bí wọ́n ṣe sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Ẹ lè kàn sí wa o gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mìṣó bí mo ṣe tẹnu mọ́. Àyànfẹ́ èrò àwọn alákatakítí ẹ̀sìn láti dá ogun ẹ̀sìn sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ti ń dìbàjẹ́ báyìí pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ àwọn ògbólógbòó Fúlàní báńdíìtì ètò fẹ́ máa ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Enugu ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí tí ò lẹ́gbẹ́ pẹ̀lú bọ́n ṣe fi páńpẹ́ òfin mú àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ dojúkọ àwọn ọmọlẹ́yìn Kristi láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó sún wọn ní gbígbé nípa pípa wọn àti jíjí wọn gbé. Bákan náà tó ṣekú pa ọ̀kan lára àwọn afẹ̀míṣòfò báńdíìtì ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lẹ̀ wípé ikọ̀ ológun Operation Udoka ó ní wọ́n ti ń tọpinpin àwọn oníṣẹ́ láabi báńdíìtì afẹ̀míṣòfò ọ̀hún láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Ìtàn ṣe náà lẹ̀ wípé lẹ́yìn tí ìròyìn jáde pé wọ́n já àwọn ènìyàn gbé nílé ìjọsìn èyí ní ọjọ́ 2 oṣù kẹjọ ọdún tá a wà yìí ní ìjọba ìbílẹ̀ Udi tí ń ṣe ìpínlẹ̀ Enugu, níṣe ní ikọ̀ ológun lẹ̀ yìí náà wá tọpinpin wọn títí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ káwọn mọ́ inú igbó tí wọ́n fi ara sìnkú sí, níbi tó ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Wọ́n sì ṣekú pa ẹni tó jẹ́ ọ̀gá àwọn bandits ọ̀hún nínú ìkọlù alágbára náà nígbà tí wọ́n fi páńpẹ́ òfin mú mẹ́ta nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àwọn tí wọ́n mú náà ó ní wọ́n jẹ́wọ́ ara wọn, tó sì mú wọn lọ sí inú igbó tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ ṣe ibùgbé wọn. Ìta ló bẹ ní agbègbè Umuchingu Ujenike ní ìpínlẹ̀ Enugu náà, níbi tí wọ́n ti rí ìbọn AK-47 mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó bò mọ́lẹ̀ àti seven magazine tó fi mọ́ 133 rounds of 7.62 mm èyí special ammunition nínú ìkọlù alágbára èyí tí wọ́n ṣe sí wọn, èyí tí ń ṣe àfihàn wípé wọn ò ní jẹ́ kí àwọn oníṣẹ́ láabi wọ̀nyí tó jẹ́ alákatakítí ẹ̀sìn láti bo orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ kí wọ́n rí ìmúmi. Gbogbo wa náà la sì ti ń rí bí rògbòdìyàn ọ̀hún bó ṣe ti ń tẹ̀síwájú lójoojúmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn àgbà àlùfáà èké kan èyí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kéde ìwàásù tó tako àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà nípa wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn kalẹ̀. Gbogbo wa náà láti rí oríṣiríṣi fọ́nrán ọ̀hún ètò àyànfẹ́ Elédùmarè náà ti ń pẹ̀kẹ́lò wípé gbogbo ẹ̀ tí wọ́n sọ yìí, irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Àwọn kan ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ró wọn lágbára lábẹ́nu láti dá ogun ẹ̀sìn kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwa rọ gbogbo tọkùnrin ní mùsùlùmí, tóbìnrin lẹ́lẹ́sìn Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn àbáláyé wípé ká ṣera wa lóṣooṣù ọwọ́, ká lè jẹ́rìí àwọn oníṣẹ́ láabi yìí, ká má fi àyè sílẹ̀ fún wọn láti dá ogun ẹ̀sìn kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí nǹkan ṣe lọ òun náà làwọn èèyàn tẹ́ ń wá àti àwòrán tá à ń fi hàn yín léyìí tí wọ́n fi ọwọ́ òfin gbá wọn mú ní ìpínlẹ̀ Enugu.
Ó dá, mò ń lọ sí ìpínlẹ̀ Kogi báyìí. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun. Àwọn ológun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn 16 àtàwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tá dojú ogun kọra wọn ní ìpínlẹ̀ Kogi ni. Àwọn ènìyàn ọ̀hún náà ni wọ́n jí gbé ní ọjọ́ 9 oṣù kẹjọ ní òpópónà Ojúwò sí Àjẹngbò, ètò tó fi lọ sí òpópónà Mèmárébò tí ń ṣe ìjọba ìbílẹ̀ Òfú ní ìpínlẹ̀ Kogi, níbi tá ìṣe náà lẹ̀ wípé ikọ̀ ológun tójú omi àti torí ilẹ̀ tó fi máwọn ọlọ́dẹ ìbílẹ̀ àtàwọn ọlọ́pàá, gbogbo wọn náà ṣe bẹ́ẹ̀ síra wọn lóṣooṣù ọwọ́ láti rí dájú wípé àwọn ènìyàn ń gba ìtúsílẹ̀ wọn. Ètò Elédùmarè adániwáyé tó sì fún wọn ní àṣeyọrí aláìlẹ́gbẹ́ ọ̀hún ṣe pẹ̀lú bó ṣe gba gbogbo àwọn ènìyàn 16 ọ̀hún, 16, tó gbà wọ́n kalẹ̀ lẹ́yìn tí àwọn oníṣẹ́ láabi dá ọkọ̀ wọn lọ́nà ní ojú òpópónà márosẹ̀ ọ̀hún. Níṣe ni wọ́n ní wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí fákàkà ìmọye wákàtí kó tó di wípé wọ́n padà rí àwọn ènìyàn ọ̀hún, wọ́n rí wọn gbà kalẹ̀ wá sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Èyí wáyé lẹ́yìn tí wọ́n gba ìròyìn pé òpópónà tó pè ní Adùnmù ní ìjọba ìbílẹ̀ Dẹ̀kínà tí í ṣe ìpínlẹ̀ Kogi làwọn ènìyàn ń gbà sá lọ, kó tó di pé ikọ̀ ológun lè yìí wọ́n tọpinpin wọn dé ibẹ̀, tó sì fi páńpẹ́, tó sì ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 16 ọ̀hún. Nígbà tán láwọn tó kù tó jẹ́ ajínigbé náà, wọ́n fara gbọ́ta àbọn kó tó di pé bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá lọ tèfètèfè. Ọlọ́wọ́dán ó ṣe àkójọpọ̀ fọ́nrán ọ̀hún látòrí ìkànnì News Central, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ wá wọn tọ́rọ̀ sẹ̀ sí lọ́wọ́, tán fi wá wọn lẹ́nu wò àti bí nǹkan ṣe rí gan ní pàtó nígbà tí bá ṣe ẹnu tèmi ní dédé síbí. Ó dá, mo ń lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń fi ojoojúmọ́ gba ọ̀nà bòmíì, ó ti fi ń yọ báyìí o, pẹ̀lú bí ètò òṣèlú ọ̀hún, inú ètò ìdìbò, bó ṣe kù fẹ́ẹ́rẹ́ kó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Ẹgbẹ́ òṣèlú APC ń pín ìrẹsì fáwọn aráàlú, bẹ́ẹ̀ náà fi èpè ńláńlá tì lẹ́yìn fẹ́ni tó bá dalẹ̀ wọn o. Gbajúgbajà ẹlẹ́rọ̀ tí wọ́n ń pè ní Ẹ̀rọ Àríkẹ́ yìí tó fi ìlú Ìrágbìjí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ibùgbé, ó ní ó ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn fúnra ara rẹ̀ níbi tó ti pín ìrẹsì fáwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun. Ètò ni wọ́n gbọ́dọ̀ dìbò fún ẹgbẹ́ òṣèlú APC. Níṣẹ́ ló tún wáá fi èpè gbáǹdì wípé ẹnikẹ́ni tó bá kọ̀ láti dìbò fún ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn tán ti gba ìrẹsì lọ́wọ́ àwọn àtàwọn nǹkan míì, bí ó ṣe rí fún wọn ní àyànfẹ́ Elédùmarè, a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Níṣẹ́ lọ́wọ́ ọdẹ wọ́n ṣe bẹ́ẹ̀ fún wa ní fọ́nrán ọ̀hún tẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ gbajúgbajà ẹlẹ́rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Ẹ̀rọ Àríkẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọlọ́wọ́dàn wà ẹja kó gbogbo ẹ̀jọ́ kí n fi ṣẹ́nu mi déédéé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́bá mi jẹ́ ìfẹ́ làbá títí dìgbà tátùjọ ọmọ fojú níjú pàdé padà lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ táfi máa pàdé. Ó dàbọ̀.
On our way going to East yesterday, so those guys, they were on Toyota Yaris, red Toyota Yaris, wagon, Toyota Yaris. But before then, me on my own, I've seen them like they were trying to, they happen to be like their passengers. I've seen them like afar. So when there's this bus in front of us was waving us, like this blessed Telex box was waving us, but our driver couldn't catch up. He now passed the bus, and when he passed the bus, that was when those guys now turned. That Toyota Yaris now turned, and the boys started coming out from the bushes. One of them, I will always recognize his face, even if I'm sleeping. He was the one with the AK-47 shooting up, shooting, shoot. Yeah, he was the one, he was their leader. He was the one shooting the AK-47 up. So harassing or whatever. So when we now saw that this thing is now, our driver tried to maneuver to enter bush. They now came out. More than six of them. They had their guns were one AK-47, one pump action, and one shotgun that was cut short. So they took us from that our bus inside the bush, far away, as in we are going very, very far. But inside that bush, we could be hearing buses passing. And that yesterday night, yesterday, we were hearing siren outside around that 8, 9, 8, 9, 8 to 9. So I was telling my guys, maybe this thing na rescue guys, so because we heard like two gunshots that night. Yeah. The siren will go up and it will come down, it will go up. Maybe they were searching, but they couldn't locate because those guys, They are amateurs with big dreams. They had informants, I believe, because they were moving us from here to here, here to here, here. Even today, this morning, they moved us from where we were yesterday to the present place. They came for the rescue team now sorted us out. And their plans, they were telling us, you 100,000, you 100 million, you 70 million, you 50 million, the children 20 million. And I happened to be the one that collected every bit, like, but God came for the rescue. God came. So their plan today was that they were telling us to be calling our people. I told them that I called my people. They said they will raise 500,000 or more. That was when those guys beat my life, like, but all the same, that glory belongs to God. We were rescued swiftly, like no scratch on our bodies. It's only the guy that tried to escape yesterday from them that they cut his hand, but it wasn't a good experience for anybody, and it will never be a good experience for
Ìjọba tí ò torí wọn nínú ẹgbẹ́ ọmọ rẹ̀ ò ní rédí àyè gẹ̀ẹ́ láì rẹ́sẹ̀ tó bá ti gba owó lọ́wọ́ wa, tó gba oúnjẹ tí ó tẹ̀ka fún ọmọ rẹ̀ ò ní sórí eré o. Kí ló dé ẹ mọ̀ sí fún ẹ láìkì rẹ̀? Àwọn alásàlátù wọn ti bàjẹ́ jù, ọmọ àbájọ òsè kúrò ní ní sè pàmílẹ́kùn fún wọn. Ẹ láìkì rẹ̀, wọ́n mọ̀ sí nígbà tó ṣe wípé ní wọn ò jẹ́ rí láti jọ wọn ti dé ilé ayé. Yá wípé ní mo pé nǹkan, mo tiẹ̀ pé nǹkan wọn ò wá kárí rí. Ẹ dìbò fún Múnirúdín ní Oyèbámijí o. Ajá wa Kìfáyàtò Oyètọ́lá, àwọn ni wọ́n gbé fún yín o. Wọ́n ní ẹ dìbò fún Múnirúdín ní o. Tọmọtọmọ yín o. Wọ́n ní ẹ dìbò fún. Ìyá wa gbé kalẹ̀, èmi náà fi tèmi kún o. Ó yá, gbà, gbà, gbà. Màmá ẹ kú kí ní ọwọ́ yín wá. Ẹ̀mọ yẹn tí ó gbarú rẹ̀ tí ó ní mọ́nú yàrá.
ALF Yorùbá TV.